Àwọn agùnbánirọ̀ dàwátì níbi ìkọlù táwọn agbébọn ṣe sáwọn àjọ elétò ìdìbò. Èèyàn mẹ́fà ti dàwátì báyìí níbi ìkọlù táwọn agbébọn ṣe sí ọkọ̀ bọ́ọ̀sì Hummer mẹ́fà kan lásìkò táwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ilé wa INEC ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ń kó nǹkan èèlò ìdìbò darí bọ̀ lóru mọ́jú ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 19 oṣù kẹta ọdún yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ akọ̀ròyìn ìjọ ilé wa NAN ṣe sọ, òru mọ́júmọ́ ọjọ́ Àìkú ní nǹkan bíi aago 2 òru ọjọ́ 19 oṣù kẹta yìí làwọn jàǹdùkú ọ̀hún déédéé já lù wọ́n lágbègbè Ọbàjánà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ àjọ náà sì fara gbọ́ta ìbọn títí mọ́ àwọn agbófinró àtàwọn awakọ̀ náà. Àwọn àgùnbánirọ̀ méjì tí wọ́n ń sìnrú ìlú lọ́wọ́ àtàwọn mẹ́rin tí wọ́n ti sin ilẹ̀ bàbá wọn tán ni wọ́n ń wá báyìí nítorí wọn kò gbúròó wọn látìgbà náà. Gbogbo àwọn tí wọ́n farapa ni wọ́n ti ń gbàtọ́jú nílé ìwòsàn ìjọba Federal Medical Center èyí tó wà ní Lọ́kọ́jà tí í ṣe olúìlú ìpínlẹ̀ náà. Ọ̀kan nínú àwọn awakọ̀ ọ̀hún, Salisu Ibrahim, tí wọ́n yìnbọn fún lẹ́sẹ̀ ọ̀tún ẹ̀ tó sì ti ń gbádùn díẹ̀díẹ̀ lọ́sibítù ọ̀hún, sọ fún oníròyìn NAN pé òjijì làwọn ẹni bíi ọ̀hún jálù àwọn. Láti Àbújá la ti ń darí padà bọ̀, à ń lọ sí Lọ́kọ́jà pẹ̀lú èsì ìdìbò àwọn aṣòfin tí wọ́n ṣe níbẹ̀ táwọn èèyàn yìí fi wá ṣèkọlù sí wa. Gbogbo àwọn ọkọ̀ bọ́ọ̀sì mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n tò tẹ̀lé ara wọn ni wọ́n fọwọ́ bà. Láti bẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wa ti farapa, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹnikẹ́ni kò kú nínú wa. Àmọ́ mo gbọ́ pé àwọn àgùnbánirọ̀ kan ti dàwátì lásìkò tí wọ́n ya bò wá lóru yẹn. Bákan náà ni wọ́n tún ní adarí gbogbogbò fún ẹ̀ka tí wọ́n ti ń ṣe àkọsílẹ̀ níléeṣẹ́ ológun orí ilẹ̀, Ọ̀gágun Sunday Igbinewahia, àti ọ̀gá àgbà alákòóso ètò ìdìbò nípínlẹ̀ Kogi, Hill Longpet, pẹ̀lú adarí àjọ tó ń ṣàkóso àwọn agùnbánirọ̀ NYSC nípínlẹ̀ náà, Mofoluwaṣọ Williams, ti lọ́ọ́ ṣàbẹ̀wò sáwọn èèyàn tí wọ́n ń gbàtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ọ̀hún. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kogi, SP Williams Onveaya, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, ìwádìí sì ti ń lọ ní pẹrẹu.